Pasuma, Ọlọ́run ṣàánú ẹ̀. Òṣùpá tí ò bá tiraka kó dààmú, ayé ò tiẹ̀ rí tiẹ̀ rò. Nígbà tíjà wọn dójú ẹ̀, Pasuma kọrin kan, ó ní àwọn kan wáyé wá ṣiṣẹ́ o, àwa kan wáyé wá gbọ̀là o. Tá a bá wo àwọn olórin tí wọ́n wà ní Mushin, at least a máa ka bóyá bíi seven. Ìgbà tí Pasuma jáde, ògo tiẹ̀ ó bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. Àti ìrẹ́ yìí tó jáde tó fẹ́ẹ̀ bá àbẹ́yìí tó bá.
Àtọ̀dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter.
Òṣùpá kọ orin kan nínú Fuji Blues pé kí ló Òṣùpá ń kọ tí ò jẹ́ àgbádùn. Àwọn producer náà mú orin ìyẹn wá fún Pasuma tí Pasuma náà fi kọ nínú Choices. Ibi tíjà Pasuma àtòṣùpá, ibi tó ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Nígbà yẹn, àwọn tọ́lọ́run tètè gbé jáde, àwọn ni Òbésèré, Ṣẹ̀fíù Àlàó. Ẹ̀yìn ìgbà yẹn ló kan Pasuma, Òṣùpá. Sínú Àkànní ńgbà yẹn, ó jẹ́ bíi senior sí wọn. Àwọn tí Sínú Àkànní bá jẹ́sẹ̀ tí ń gbà yẹn, àwọn ni.
Ọ̀dà ti dé o, Kasnati ti dé o, pẹ̀lú ètò tí ẹ ti ń retí. Lọ́mọdé lágbà, ẹ wá nǹkan fìdílé.
Ọ̀túnba Adékúnlé Àrẹ̀mú lórúkọ tèmi, ọmọ bàbá tó ń jájẹ́rẹ́ ọba lójúgbara ìlà ọ̀rọ̀gún ni mí, ọmọ ògbóye. Táwọn eléyìí bá máa wí, wọ́n á ní Òbésèré kò kí ń ṣe set àwọn Pasuma. Táwọn eléyìí bá máa sọ, wọ́n á láwọn Àtàwẹ́wẹ́ wọ́n kéré sí àwọn Pasuma. Ọlọ́run ọba mi ló máa ń gbéyàn ọ̀gá lóòótọ́, ṣùgbọ́n tá a bá wo àwọn tí wọ́n jọ dìde papọ̀ lẹ́ẹ̀kan náà lágbolé Fújì tó jẹ́ set àwọn Pasuma wá sàlẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ díẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba àwọn díẹ̀ là ń gbórúkọ wọn ni. Àwọn tí wọ́n jọ dìde ńgbà yẹn, Òbésèré ni Ọlọ́run ọba tètè fi hàn jù láàrin wọn. Ẹnìkan wà tá à ń pè ní Bombay, ìyẹn náà wà ní Mushin ní Ìtìrẹ́, Bombay Karachi, Adéwálé Akóńkó. Àwọn yẹn ni wọ́n kọ́kọ́ ń reign láàrin wọn. Ní gbogbo àkókò yìí, Tẹ̀kóyè ó ń gbèrin lẹ́yìn Isikabaka ní Mushin. Ẹ̀yìn Isikabaka ni Tẹ̀kóyè ti kúrò. Tẹ̀kóyè náà ó wọ̀ gbòòrò. Wọ́n ń pe ẹnìkan ní Síkírù Òkìjí, ìyẹn wà ní Bàrígà. Ṣẹ̀gẹ́mà ó wà ní Kétu. Ọlọ́ládé ó wà ní Agége ní ìgbà yẹn. Ẹnìkan wà tí wọ́n ń pè ní Kàmálí Àyìnlá, òun náà wà ní Kétu. Àtàwẹ́wẹ́ ó wà ní Mushin. Súlẹ̀ Àlàó Màláíkà òun wà ní Lagos Island. Saheed Òṣùpá wà ní Ajégúnlẹ̀ ní Musafẹ́jọ́. Ní gbogbo ìgbà yẹn, gbogbo wọn jump ni wọ́n jọ ń ṣe set jọ ní gbogbo wọn, ọ̀rẹ́ ni gbogbo wọn ń gbà yẹn. Pasuma ó máa ń lọ sí agbo Bombay, á kúrò ní Mushin, á wá sí Tìrẹ́, á lọ sí agbo ẹ̀. Bombay náà máa lọ ságbo Òbésèré, tó jẹ́ pé tó bá débẹ̀, wọ́n jọ máa ń ṣe papọ̀, tó máa ń gbé mic fúnra wọn ni kọ́lọ́wọ́n ọba tó kó tó dé. And Fújì nígbà yẹn, Èkó ló base sí, Èkó ni Fújì wà. Àwọn olórin míì náà wà káàkiri tí wọ́n ń kọ Fújì. Ó wà l'Abẹ́òkúta, wọ́n wà nílọrin, wọ́n wà nìbàdàn. Ṣùgbọ́n kí olórin tó dìde ní Ìbàdàn, kó kìkì ẹ̀ tó kọ̀ wọ Èkó, ó máa ń pẹ́ gan. Ní ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ olórin onífújì korúkọ wọn ó jáde tó wà nìbàdàn. Bọ́ onífújì tó wà ní Abẹ́òkúta náà pọ̀, bọ́ ẹyọ kan tí ó jáde dáadáa, òun ni Ṣẹ̀fíù Àlàó ń gbà yẹn. Nígbà yẹn nìbàdàn, lẹ́yìn Rasidi Àyìndé, mo fẹ́ lè sọ wípé kò fi gbogbo ara sí onífújì tó gbéra nìbàdàn nígbà yẹn. Wọ́n pọ̀ tó ń kọrin o, bọ̀ wọ́n gbéra. Kódà ara àwọn tí wọ́n jólórin ń bẹ̀ ńgbà yẹn ni Kọ̀mí Jackson tó jẹ́ ọ̀gá Táyé Currency. Ẹ̀gbọ́n ẹ̀ ni, ọmọ bàbá ni wọ́n, bọ̀ òun náà tún lọ̀gá ẹ̀, torí ìyẹn ń gbẹ̀yìn lẹ́yìn Rasidi Àyìndé lásìkò tá à ń sọ yìí. Ẹni tó kọ́kọ́ ṣe record láàrin wọn gbà yẹn, òun ni Alhaji Abass Akande Òbésèré. Ìgbà táwọn ṣe record tiwọn ní 1991, nígbà tó di 1992, Òṣùpá ṣe Fuji for Disco ní 1992. Nígbà tó di 1993, Sarolaj, ìgbà yẹn ẹrú ọwá ló ń jẹ́, ó fẹ́ gbé Wàsíù Tẹ̀kóyè, kì í ṣe Pàsúmà ló fẹ́ gbé. Kò fi gbogbo ara mọ́ Pàsúmà. Gbogbo Pàsúmà ò tí ì tàn tó ti àwọn Tẹ̀kóyè ń gbà yẹn. Ẹnìkan ló advice màmá Pàsúmà ń gbà yẹn, Alájà Kúbúrà, kọ́lọ̀ bá wa kẹ́ wọn gbà yẹn, pé ẹ lọ bá bàbá Aládò. Wọ́n wá lọ bá bàbá Aládò: "Bàbá, afẹ́kẹ́ bá wa ran ọmọ yìí lọ́wọ́ ni."
Bàbá Aládò ló fa Pasuma lé Tẹ́límù lọ́wọ́. Gbogbo alamọ Tẹ́límù Ọjọ́rá, Tajudeen Ọjọ́rá Tẹ́límù. Tẹ́límù ló wá lọ bá Sarolaj pé ọmọ kan tó ń sọ níta lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni Pasuma, òun ni mo fẹ́ kẹ́ ẹ gbé. Ọjọ́ tí Tẹ́límù lọ bá Pasuma ńlé pé wàá ṣe record o, nǹkan tí Pasuma kọ́ ṣe ni pé òun ò mọ bó ṣe ń ṣe record náà, and that was 1993. Fàdísíkò Òṣùpá ti jáde ńgbà yẹn, bọ̀ kò sẹ́ni tó gbọ́. Gbogbo gbígbọ́ Fàdísíkò kò ju within Ajégúnlẹ̀ àtàwọn ibìkọ̀ọ̀kan bìkọ̀ọ̀kan lọ, kò rìn rárá. Tẹ́límù dẹ̀ mú Pasuma wá sọ́dọ̀ Ẹ̀rú Ọwá ni wọ́n fi ṣe recognition ní 1993. Recognition yẹn wá jáde, ó mi gbogbo àgbáyé. And irú oore tọ́lọ́run ṣe fún Pasuma, mi rò pé ẹni tọ́lọ́run tó ṣe irú ẹ̀ fún lágbolé fújì tún wà mọ́, tó lórin jáde kó má wálẹ̀, kó dẹ̀ máa lọ, kó má wọ́ lọ láti ìgbà yẹn títí dì sí yìí, ó sì wà lókè. Ó lójú àwọn tọ́lọ́run ṣe irú oore bẹ́ẹ̀ fún. Ọlọ́run ò kì í sábà nínú bóyá 1 out of 100 ni. Òṣùpá ti ṣe Fàdísíkò nígbà yẹn. Nígbà tó ní 1993 tí recognition jáde, lòṣùpá náà ṣe Fuji Blues. Fuji Blues yẹn rìn díẹ̀ ju Fàdísíkò lọ, àmọ́ kò tiẹ̀ dé tí wọ́n bá sọ pé one third ti recognition, kò tiẹ̀ rí rárá. Àwọn èèyàn kọ̀ọ̀kan, irú àwa tá à ń ta record ńgbà yẹn la mọ̀ pé Òṣùpá Fuji Blues ẹ̀ jáde. Nígbà tó di 1994, Pasuma ṣe Choices, Òṣùpá ṣe Demonstration. Demonstration yẹn náà ò tún rìn. Alágbádá ó ti wá sú alágbádá, alágbádá ò lè náwó lé Òṣùpá lórí mọ́. So Pasuma kàn ń jẹ lọ́ntì ẹ̀ ní. Ẹ̀yìn ìgbà yẹn ló ṣe Ọ̀rọ̀ Bọ̀. After Ọ̀rọ̀ Bọ̀ ni wọ́n tó padà wá ṣe Àánú Òṣùpá, ló padà wá ṣe Master Blaster ní 1997. Ní gbogbo àkókò yìí, Pasuma ti jáde káàkiri gbogbo àgbáyé. Ìyẹn ló mú Òṣùpá náà wò wípé, ah, orin tí mò ń kọ, and àwọn producer, àwọn ni wọ́n dá wàhálà tó pọ̀ jù sílẹ̀ láàrin Òṣùpá àti Pasuma. Àwa náà máa ń ṣerú ẹ̀. A máa lọ wo olórin kan tí ò tí ì lórúkọ, àwa lọ mú nínú orin ẹ̀ tó ń kọ, àwa fún artist tiwa. Òṣùpá kọ orin kan nínú Fuji Blues ṣe kí ló Òṣùpá ń kọ tí ò jẹ́ àgbádùn, má sọ bẹ́ẹ̀ mọ́, àìjẹsùn ẹkùn bí ká fi wá jákọ ewele lọ́mọ ṣáídì yẹn. Tí n bá jẹ́ tíṣà tán bá ní kí n yẹ̀wò ẹ̀ wo, má fi bínú fún 100% o. Àwọn producer náà mú orin yẹn wá fún Pasuma, tí Pasuma náà fi kọ nínú Choices. Pasuma wá kọ pé ọmọ kí ni Paso ń kọ tí ò jẹ́ àgbádùn, má sọ bẹ́ẹ̀ mọ́, ewele lọ́mọ Pasuma yẹn, tí n bá jẹ́ tíṣà tán bá ní kí n yẹ̀wò ẹ̀ wo, má fi bínú fún 100% o. Orin yẹn pọ̀ bẹ́ẹ̀. Nínú ẹ̀ náà ló tún ti kọ ọkùnrin ò lè bọkùnrin sùn kó doyún, ló fi kọ orin yẹn báyẹn. Pasuma náà tún tún orin yẹn náà kọ. Gbà tó Òṣùpá wá ṣe Master Blaster, lòṣùpá fi wá ń sọ pé mo ti ka tira ká tira, mo dẹ̀ ti kéwú tán o. Ibi tíjà Pasuma àtòṣùpá, ibi tó ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Òṣùpá rí i pé orin tó ń kọ, òun ṣe wàhálà compose orin, ẹnìkan wá mú òun kọ, òun wá fi ń gba star. Òun tó dẹ̀ ń kọni nìyí, ayé ò tiẹ̀ mọ̀ pé òun kọrin, tó fi so mọ́ Pasuma lọ́rùn pé ó dá àjọ púpọ̀ ni. Ìgbà yẹn làwọn Màláìkà náà ṣẹ̀ṣẹ̀ ń ṣe record. Màláìkà tètè ṣe record, Àtàwẹ́wẹ́ náà tètè, Àtàwẹ́wẹ́ náà ṣe record, but àwọn Òṣùpá ṣáájú wọn ṣe record. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí Òṣùpá ń ṣe record táyé ò mọ̀, àwọn èèyàn ti mọ Màláìkà, torí pé Lagos Island ni Màláìkà ti dìde. Àwọn tó dẹ̀ ní connection dáadáa, àwọn ni wọ́n pọ̀ ń bẹ̀. And kinní kan wà ní Èkó ńgbà yẹn, olórin tó bá fẹ́ dìde, àfi kó gba Mushin kọjá. Kò sí bó ṣe lè mú orin kọ tó, bó ṣe lè jó ní fújì tó, tó ò bá tí ì kọjá ní Mushin, ó kàn ń ṣeré ni. Torí ẹ̀, Alhaji Barrister, wọ́n gbé ní Mushin rí. Alhaji Kollington, wọ́n gbé ní Mushin rí. King Sunny Adé, wọ́n gbé Mushin. Lòṣùpá náà fi wá kúrò lájégúnlẹ̀ gbà tó rí pé gbogbo nǹkan tó ń ṣe lájégúnlẹ̀, bí ìgbà tó ń kàn ń waste time ni, ó wá padà wá sí Mushin, ó wá ń play ní Shadow. Shadow yẹn wà ní Ìsọlọ̀. Gbogbo àwọn tí wọ́n jọ ń nígbà yẹn, àwọn tọ́lọ́run tètè gbé jáde, àwọn ni Òbésèré, Ṣẹ̀fíù Àlàó. Ẹ̀yìn ìgbà yẹn ló kan Pasuma, Òṣùpá. Mo gbàgbé láti dárúkọ Sọni tí set wọn, wọ́n jọ jáde ní Ojúyọbọ, Báyọ̀ Ojúyọbọ, set ni wọ́n jọ jáde ní.
Gbogbo àwọn yẹn, set jọ ni gbogbo wọn, wọ́n jọ ìrìn àjò orin papọ̀ ni. Sínà Àkànní ńgbà yẹn, ó jẹ́ bíi senior sí wọn. Àwọn tí Sínà Àkànní bá jẹ́ set ńgbà yẹn, àwọn ni Isi Kabaka, Musbau Alani, àwọn ni wọ́n jọ lo ìgbà. Àwọn yẹn, wọ́n jìnnà sáwọn Pasuma dáadáa, wọ́n ti wà níta káwọn Pasuma tó sọ pé àwọn fẹ́ máa jáde díẹ̀díẹ̀.
Aláǹgẹ̀rẹ̀.
Ẹni tí wọ́n ń pè lọ́gàá Pasuma, Lukman Ajao, òun ló jẹ́ set àwọn Sínà Àkànní ńgbà yẹn. Pasuma, Ọlọ́run ṣàánú ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, kódà ó wúkọ́ báyìí, àwọn èèyàn ready àti gbà á. Òṣùpá tí ò bá tiraka kó dààmú, ayé ò tiẹ̀ rí tiẹ̀ rò. Torí ẹ̀ lèmi fi máa ń sọ lẹ́nu ẹ̀ pé ibi tí Pasuma délé ní, àánú Ọlọ́run ni. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Messi, Ronaldo ni. Gbogbo ibi tí Ronaldo délé ní, ó ṣe wàhálà débẹ̀ ni. Ibi tí Messi délé ní, Ọlọ́run ṣàánú ẹ̀, ó bá rẹ̀ ń bẹ̀ ni. Torí ẹ̀, nígbà tíjà wọn dójú ẹ̀, Pasuma kọrin kan, ó ní àwọn kan wáyé wá ṣiṣẹ́ o, àwa kan wáyé wá gbọ̀là o. Òṣùpá náà padà fún lésì ẹ̀ nígbà tó yá. Òṣùpá fi ń sọ wípé wọ́n ń pè wá lóníṣẹ́, ó ṣiṣẹ́ bí ẹni máa kú, ó kú kó jíṣẹ́ ọwọ́ ẹ̀, ẹgbàá mẹ́ẹ̀ẹ́dógún ó dọ̀dẹ. Ẹ mọ̀, wọ́n jọ ń àwọn méjì jọ ń fara wọn, wọ́n fara wọn gòkè débi tó wà lénìí ni. Àtàwẹ́wẹ́ Màláìkà, set jọ ni gbogbo wọn. Ṣe lásìkò tá à ń sọ yìí náà, olórin kan wà ní Ajégúnlẹ̀, wọ́n ń pè ní Kàmọ́rù Ìsọ̀lá Saidon 2. Òun náà ti wà ń gbà yẹn, torí Kàmọ́rù Ìsọ̀lá bẹ̀rẹ̀ orin ní 1985/86 6. Ní gbogbo ògbà yìí, ọ̀gá Currency gan tó jẹ́ Kànmí Jackson kò tí ì máa kọrin, ó sì ń gbèrin lẹ́yìn Rasidi Àyìndé ni. Ìsọ̀lá, olórin kan bíi 7 years ago, ó lọ play fún ọmọ kan, ọmọ yẹn bímọ, ọmọ yẹn ń ṣe némì, òun ló wá lọ play ńbẹ̀. Níjọ́ tí wọ́n bí ọmọ tó bí ọmọ yẹn náà, Kàmọ́rù Ìsọ̀lá náà ló play fún bàbá tiẹ̀. Ẹ mọ̀, ọmọ tó wá bí ń gbà yẹn, kó tó di pé òun náà wá bímọ bíi 7 years ago, ṣe rí pé distance, but ohun àtòṣùpá jọ wà ládùúgbò ni. Kíní kan dẹ̀ wà tí ò yé àwọn èèyàn, ó máa ń nira fún ògo méjì kó tó jáde papọ̀ lẹ́ẹ̀kan náà. Ìkan ó dúró, ìkan ó jáde, nìkejì ó ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé. Bí bẹ́ẹ̀ kọ́, ìkan ó sọnù, ìkan ó wà ní o. Ní kí Pasuma tó jáde ní Mushin, ẹ tá a bá wo àwọn olórin tí wọ́n wà ní Mushin, at least a máa ka bóyá bíi seven tí gbogbo ayé mọ̀. Ìgbà tí Pasuma jáde, ògo tiẹ̀ ó bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ wá lọ wo gbogbo ògo tó ń jáde ní Mushin dèní, abẹ́ ẹ̀ náà ni wọ́n sì ti ń rìn wọn àti ìrẹ́ yìí tó jáde tó fẹ́ẹ̀ bá àbẹ́ yìí tó bá. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀ o, kì í ṣagbára, kì í ṣoògùn. Tó bí ọ̀rọ̀ àárín àwọn yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ bá ní ìbéèrè lórí ẹ̀ nǹkan tí mo sọ yìí, ẹ pè mí sórí 09016617722, 09016617722. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni o. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, kò sí nǹkan kan mọ́, Ọlọ́run náà ni. Ìwọ gbìyànjú sóore fún èèyàn kan lónìí, orúkọ rẹ má bàa tán nínú ìtàn ìgbésí ayé ẹni náà. Ó dàbọ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.